Still on justice for Mohbad, my people, another update don shigbegbe o. Make una come out o, make una come hear matter. Hey, hey. Wonders, they say e shall never end on this Mohbad justice. Na as day dey break, na different different updates na we dey come out come hear. Make I no come take much of una time o. Make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Kiss, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ṣé nǹkan tí mo sọ yẹn? Ẹ má worry, ẹ má worry. Okay, Sister Comfy, Sister Comfy send kankan sí mi, ẹ jẹ́ ká gbọ́.
Furthermore, we want to make do the work underground, but I want to carry you along. This is about Mama Mohbad, and all this happened yesterday. So this girl again, for all the sin that Mama Mohbad beg Baba Mohbad ní police, ní court, èmi, before it happened, K-Crown have sent it to me. When I saw it played out at the court, meaning it was already pre-planned. They already know pé wọ́n máa. Let me read it for you people. Chetiri. The girl sent it to K-Crown. Someone contacted her. That is Iya Mohbad. She said someone contacted her and she contacted them back. The woman said she saw Mama Mo in the market and asked her why was she act the way she did, and she started crying. She said when the thing happened, she told Baba Mohbad, we rather not know if Liam is theirs or not. You people are not getting it. Ah. Àṣírí ni o, àṣírí ni, ẹ kàn jẹ́ àṣẹ ń dákẹ́. Ṣé kí n dákẹ́? Because as she open some things here, it's either it's Baba Mohbad that told her the secret, or I don't know who told her the secret about Liam here. You understand? It's for Mama Mo today. So she spoke with Mama Mo, and Mama Mo explained, she said she told Baba she doesn't wanna know because she is being so absent for long. It will hurt if Liam is not for Mo. And Baba said no. So they separated. Meaning Mama Mohbad said she talked to Baba, let's not do this DNA. Let's not do this DNA. Let's forget about it because it will hurt her if they discover that Liam is not their own. That Baba Mohbad refused and said no. That is the reason why the cause of the fight, the cause of the fight between Mama Mohbad and Baba Mohbad. Remember I said this girl also sponsors Baba Mohbad. Ṣẹ́rọ̀ mi yé yín. K-Crown ló send ẹ̀ sí mi. So you can ask the girl. So they separated. Wunmi gave her 2 million out of that envelope tí senator yẹn gbé wá, that the senator brought, gave Mama Mohbad 2 million. She said as time went on, she saw Wunmi wasn't mourning Mohbad. All the inquest and everything they show us, they meet halfway. And Wunmi will give her 50K, 100K. But what pained her was that she wanted to talk to Wunmi about the DNA. Like she should do it because it's becoming a shame. And that day, Wunmi came blasting a car, dressed in short skirt like she's moved on. She gave her another 50,000 that day. Turned a blind eye and left. And she has never collected any money from Wunmi than the 2 million from that envelope. So that was to her shut up. She also confirmed they took her to the hospital. Ìyẹn Ìyá Mohbad was taken to the hospital with Liam for DNA. Gbogbo ẹ̀ ló wà níbí báyìí.
And when Wunmi came, she was so upset with everyone. She asked Wunmi what the result. Ṣọ́rọ̀ mi yé? Wunmi told her they said they can't use her, Iya Mohbad. But a nurse on the hospital told her it's negative. Òun rèé, K-Crown ló gbé gbogbo ẹ̀ fún mi. Torí èmi ò like ń balẹ̀ jẹ́. But K-Crown, ibi tó ti jẹ́ ọmọ àlèdè, ó sọ gbogbo kinní yẹn fún mi pé gbogbo information yìí ló ti tẹ ìwà àti girl yẹn lọ́wọ́ tí girl yẹn forward ẹ̀ sí ẹni kémi keep ẹ̀ ní secret, pé ìyá Mohbad dẹ̀ mọ̀ sí. Ẹ máa gbọ́ lọ o.
Gbogbo nǹkan tó ń kà yìí kò ní meaning because àwa ti sọ eléyìí bí tẹ́lẹ̀, àbí? Àwa ti sọ gbogbo eléyìí bí báyìí. So gbogbo nǹkan tó ń kà yìí ò ní meaning. Nǹkan tó pa gbogbo wọn pọ̀ ló tú wọn ká. Èmi ti sọ from day one. Ṣebí mo kọ́kọ́ bọ́ta tí mo sọ pé wọ́n ti lọ ṣe DNA. Èmi ti kọjá gbogbo eléyìí. Wèrè làwọn eléyìí. Nǹkan tá a sọ tẹ́lẹ̀ ló ń kọ́ ń bọ́ tírẹ̀sì, àbí kò yé yín? Àbí kan tí mo sọ yé yín? So please, moving forward, ṣé ẹ gbọ́ mi? According to baba lánàá, baba sọ pé San Wahab ló máa take everything, ló máa take everything nísìn, àbí? Ọ̀rẹ́ ni wọ́n, bestie ni wọ́n náà. Ṣebí bestie ni wọ́n, bestie ni wọ́n náà. Ọ̀rọ̀ wa ló dá, ọ̀rọ̀ wa ló pa wọ́n pọ̀. Mo sọ fún yín, gbogbo wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Gbogbo wọn wọ́n di ọ̀rẹ́ ara wọn because of one common enemy, which is èmi. Àbí nǹkan tí mo sọ yìí, èmi ni problem wọn. Kò ṣe pọ́n nífẹ̀ẹ́ ara wọn, but all of them, they try to come together because of that one common enemy, which is me. Àbí kò yẹ yín? Ẹ dẹ̀ lọ bá mi kọ date ní sílẹ̀. Gbogbo wọn máa kọjú ìjà síra wọn gbẹ̀yìn ni. Fúnra ara wọn ló máa fúnra wọn lógùn jẹ, ìtorí pé ọmọ Ọlọ́run là wà, orí òótọ́ làwa wà, òótọ́ làwa gbé dání. Àbí kan tí mo sọ yẹ yín? Bíbélì jẹ́ kó yé mi pé gather they will gather. If their gathering is not of God, they will all perish. And look at them perishing. Ẹ wo bó ṣe ń sunkún, ẹ wo bá jàtúkà ṣe wọ̀ wọ́n láàrin, ẹ wo bá jàtúkà ṣe wọ̀ wọ́n láàrin. Àbí kan tí mo sọ yẹ yín? Ṣé ìrítẹ́yìn rí mi sì mo jẹ́ tí ọ̀rọ̀ tí gbogbo wọn sọ tó affect ẹ rí pé mo tún mi tí àwọn ìpọ́jú mi dẹ̀ tún wá clean báyìí o. Ah ah, mi màmá pọ́jú ìtún flawless tó yìí o. Abẹ́rẹ́ àwọn ló ń sunkún, àwọn ló ń jà, àwọn ló tún ń sunkún. Àwa tó ń búgọ kò wọ́n lára wa. Àwọn òdìjẹ́wò èpè sọ́ra làwà. The skin is skinning, is glowing. Ẹ̀rí ni, ẹ̀rí ni, ẹ̀rí ni. Àwọn ló nà, àwọn ló nàyàn, àwọn ló tún ké. Bẹ́ẹ̀ ni, consuming fire, God of water of fire, God of commanding the day midnight prayer, ó ń bá mi deal pẹ̀lú wọn. Ẹ wá ní kí n kúrò lórí àdúrà. Àdúrà lèmi máa fi bà tiwọn jẹ́. Ẹ tí ì rí nǹkan kan, oríṣiríṣi àṣírí tó máa yìí tú by this time àti ẹni tó time in next year. Ẹ tí ì rí nǹkan kan, ẹ rí tí mo kàn ń wo gbogbo wọn. Àfẹ́yí tó bá fi òótọ́ ṣe nu gbogbo wọn, èyí tó bá ti fi pé ẹ eléyìí lòun fẹ́ ṣe, bye bye. Kò sẹ́ni tó force anybody. Mo máa ń sọ kinní kan, tó bá sú mi lọ́la, mo máa take a bold step out of the justice ni, tí ò dẹ̀ ní sú mi, because mo ti pe bàbá yìí ní bàbá mi, mo ti pè ní family mi. Àbí kò yé yín? Mo ti pe bàbá yìí ní bàbá mi, mo ti pè ní family mi. Ṣé tó bá jẹ́ family mi ní lóòótọ́, ṣé màá sọ pé ó sú mi, mo fẹ́ walk away ni? No. Àbí nǹkan tí mo sọ yé yín? Mi lè sọ pé ó sú mi, mo fẹ́ walk away. We are in it together. I am in it with Baba together, and I will forever stay with him at his test of time. Wọ́n nígbà ìpọ́njú là ń mọ̀ rẹ́, ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ́.
Àbí nǹkan tí mo sọ yé yín? So at the end of the day, tí ma sọ pé nǹkan kan wá ṣẹlẹ̀ ń sìn ẹ, mo wá fi bàbá sílẹ̀. No, it doesn't work like that. I have seen baba as my family. I cannot even get tired because at the end of the day, tó bá yẹ pé bàbá ẹ̀gbọ́n mi ni wọ́n kọ́, tó bá yẹ pé ẹ̀gbọ́n mi ni wọ́n, ìyẹn ológo 10, ológo 10 viewers, omíyalé ṣe é kọ́ tí wo omíyalé mọ́ ni. Àní gbogbo wọn, gbogbo wọn máa dẹni àná ni because they wọ́n mean well nínú justice, wọ́n mean well nínú justice at all. Àbí nǹkan tí mo sọ yẹn? They don't mean well, they don't. Àbí nǹkan tí mo sọ yẹn? Ẹ wòye náà gbà tó wá ṣẹ́wẹ́ pé mo sọ fún gbogbo yín náà, mo lọ́mọ tó wà yìí, mo náà yà yín lẹ́nu pé ọmọ yìí ti bá bu ẹ̀ parí ìjà, plan ní gbogbo nǹkan tó wá ṣe. Ẹ bí jẹ́ ká gbà láyè, ẹ jẹ́ ká gbà láyè, ẹ jẹ́ ká gbà láyè. Kí ló dé tó ń dùn sí pé a ti ń lọ síbi ọ̀nà justice, ó tún bínú, òun sunkún kiri? Múnàmọ̀ yìí, coroner inquest ní parasite ní nínú justice, because tí ò bá ṣe parasite dèní yìí, mo tẹnu mọ́ ngbà yẹn, gbogbo yìí náà lẹ sọ pé jẹ́ ká fi sílẹ̀. Mo ní kó kí gbogbo wa tó lè welcome ọmọ yìí, ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ Daddy Freeze, ibi tó ti bà bàbá yẹn jẹ́. Ẹ jẹ́ kó lọ síbẹ̀, kó lọ tún bàbá yẹn ṣe. Gbogbo yín ní kò matter. Tí bá dẹ̀ ṣe tinú mi ń gbà yẹn, ẹ sọ pé BJ ò gbọ́ràn síyàn lẹ́nu. Mo gbọ́ sí yín lẹ́nu. Ẹ wá wo nǹkan tó dìde, ṣùgbọ́n inú mi dùn o, inú mi dùn pé àwọn ọmọ, àwọn host kan ò tiẹ̀, wọn ò tiẹ̀ fẹ́ rí mi ẹ̀ láàtàn, wọn ò tiẹ̀ sún mọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ káná ti sún wọn kọ́. Bàbá ní first day tó pa àwọn tí bàbá ní àwọn ò lánàá òfò tó lórí burúkú lọ́ọ̀yà ní kí bàbá wọn block ẹ̀. Bàbá ní kò rí nǹkan gidi kan sọ. Bàbá ní gbogbo 23 minutes tó lóun fi bá bàbá sọ̀rọ̀ tó fi wọ̀n lórí íńtánẹ́ẹ̀tì yẹn, bàbá ní kò rí nǹkan kan kankan sọ. Bàbá ní kò rí nǹkan gidi kan mú sílẹ̀, kò rí nǹkan ẹyọ kan. Bàbá ní nǹkan gidi kan ò tẹnu ẹ̀ jáde. Bàbá dẹ̀ sọ́njọ́ yẹn, mi ní gbé fóònù ẹ̀ mọ́ láyé mi. Bàbá yẹn, ẹ jẹ́ rántí pé gbà tí bàbá ṣe ṣò ni bàbá ní àwọn ń ṣe bẹ́ẹ̀ ńlé wọn. Àwọn bàbá tí ẹ̀ mọ́ bó ṣe máa ń tí ò ṣe dì. Bàbá Mohbad ò nípa mi o. So please, mo máa gbé gbẹgbẹ yín true justice for Mohbad. Ẹ má relent o. Ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ o, àfẹ́ tó bá ṣe dópin. Mo bẹ̀ gbogbo yín ni, mo bẹ̀ yín lọ́tún, mo bẹ̀ yín lósì. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mo mọ̀ pé sometimes ó máa sú yín, ẹ wò pé à láti jọ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ o, àfẹ́ tó bá ṣe dópin. Àbí kan tí mo sọ òye yín? Mo bẹ̀ gbogbo yín ni o. Ẹ jọ̀ọ́, ẹ má relent, ẹ má relent rárá. And mo dẹ̀ fi guarantee yín pé gbogbo wàhálà wa, no, ọwọ́ ọ̀tún ni mò ń lò, wàhálà wa ò ní já sásán, kò ní já sásán lórúkọ Jésù. Ọdún 2025 tá a fẹ́ wọ̀ yìí, ọdún àṣírí ni. Àṣírí máa máa tú síta báyìí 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 ni. Baba appreciate everybody o. He's always appreciating everybody. He's always, he's a man. I me regret ọjọ́ kan, mo regret ọjọ́ kan pé ah, mi bá mọ̀ kí n ti má tẹ̀lé bàbá yìí. Mi regret ẹ̀. Gbogbo yín náà dẹ̀ ní regret ẹ̀ lórúkọ Jésù. Ẹ ní regret ẹ̀ láyé yín lórúkọ Jésù. Ayé kan ń gbógun ni o. Bàbá gan dúró dè wọ́n. Kò sí pé tán sí pé bàbá, kò sí pé tán sí pé bàbá. Wọ́n léwèrè kan lọ, ẹ tún ní kó gba Bánkọ́lé and shit. Make it make sense. Ṣọ́rù bí bàbá yìí stupid ni? Ṣọ́rù bí bàbá yìí ò mọ̀ nǹkan tó ń ṣe ni? Ó tiẹ̀ ti tán báyìí. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run páyé ọpẹ́ yọ. At least Wahab nìkan ló máa ṣe gbogbo iṣẹ́, gbogbo iṣẹ́ látòkè délẹ̀ ìsìn.
Because ìgbà yẹn gan, àbí kò yẹ yín, ìgbà yẹn gan kò jẹ́ kí iṣẹ́ Wahab lọ. Abẹ́mọ̀, ìgbà yẹn gan kò jẹ́ kí iṣẹ́ Wahab yọ. Àbólórí burúkú ni King White ni. King White ṣáyé ò fẹ́ bàjẹ́. Olórí burúkú tó fi lé ẹlẹ̀ tó ló ń gbé pẹ̀lú ìyá Mohbad. Gbogbo àdírẹ́sì ibi tó wà yẹn máa gbé síta fún mi dọ́là. Gbogbo àdírẹ́sì àti ibi tí wà àti ìyá Mohbad wà yẹn, tó ti ń bọ́ ẹ, tó ti ń bọ́ ìyá Mohbad yẹn, gbogbo ẹ̀ ní máa gbé síta lọ́la. King White, olórí burúkú ẹ, aláyé bàjẹ́ ẹ, ìwọ protect justice, o ò fẹ́ jẹ́ kàdúrà sọ̀rọ̀. Ìwọ kan náà ló ń tẹ̀lé ìyá Mohbad, ìwọ kan náà ló ń tẹ̀lé àdúrà lẹ́yìn. Wàá gbọ́ teku sọ fẹ́yẹ, wàá gbọ́ tẹyẹ sọ fẹ́ku. Ó wá fi Mohbad ṣọmọ pé mo ní evidence kan bí báyìí. King White, nǹkan tí máa fojú ìyá ẹ rí, nǹkan tí máa fojú ìyá ẹ rí, mo máa ṣàdúrà lọ́la. Tá bá ti ṣe justice for Mohbad tán, máa wá ta. Ẹ má worry. Tá bá ti ṣe ọdún tán, ṣé mo sọ pé mo ò ní wá ta tẹ́lẹ̀? Mo ní àwọn nǹkan kan tí mo fẹ́ wá fi wọ̀nyí bí báyìí. King White, aṣọ́ọ̀kẹ́ bákan. Mò ń fún ẹ time láti jọ ẹni. Olórí burúkú, olórí burúkú. Ṣé ọmọ ẹ̀kọ́ sọ pé ó fẹ́ máa fi àwọn àṣànà, ó sọ pé ó fẹ́ máa fi wọ́n make owó. Ó ní opportunity ní fún ẹ láti fi wọ́n make owó. Gbogbo ẹni máa bẹ́ẹ̀ gbé síta, wàá rí nǹkan tí máa fojú ẹ̀ rí. Ó ní opportunity ní fún ẹ. Mo ń bọ̀. King White, ṣó rántí ìgbà tọ́rọ̀ àdúrà ṣẹlẹ̀? Ń bọ̀, sorry. Ìgbà tọ́rọ̀ àdúrà ṣẹlẹ̀ tó sọ pé wọ́n jí fóònù àbí wọ́n jí fóònù, ṣó rántí kò sọ? Ṣó rántí? Oní time yìí ló jẹ́ kó fi àṣànà àti gbogbo àwọn tó mọ justice tó pa Mohbad, oní time yìí ló jẹ́ kó fi wọ́n make owó, àbí? Màá bẹ́ẹ̀ gbé síta lọ́la. Ẹ má worry. Ìsìn tá ti lọ sọ́dọ̀ Wahab, màá wá wo lórí burúkú tó bá sọ pé competition àbí kọ́ máa petition yàn kan. Gbogbo wọn ló máa lọ petition, gbogbo wọn. Kí ni King White ń protect àdúrà fún? Kí ló ń protect ìyá Mohbad fún? Mo sọ fún ìgbà tí mo rán lady yẹn lọ́ngbà yẹn, ṣe rántí lady tí mo rán lọ kó lọ bá ìyá Mohbad yẹn? Ṣé nǹkan tí mo sọ yẹn? Mo ń bọ̀. Ẹ mọ lady tí mo rán lọ kó lọ bá ìyá Mohbad yẹn, àárọ̀, ọ̀sán, alẹ́ ní King White fi wà lọ́dọ̀ ìyá Mohbad. Àárọ̀, ọ̀sán, alẹ́ ló fi wà lọ́dọ̀ ìyá Mohbad. Àárọ̀ àti jí débẹ̀. Mo dẹ̀ fẹ́ pé ká ní ṣọ́ọ̀ṣì yẹn ó gbà láyè láti sùn bẹ̀ ni, ó máa máa sùn bẹ̀. Àárọ̀ àti jí débẹ̀, ọ̀sán àti débẹ̀. Ta ni King White ń ṣiṣẹ́ fún? Ta ló ń ṣiṣẹ́ fún? Ta ló ń ṣiṣẹ́ fún gangan tó fi obstruct justice? Ta ló ń ṣiṣẹ́ fún? Olórí búkọ̀ wá inbox èmi ń jọ yẹn. Àtijọ́ yẹn tí mo ti wọ́n ọ̀nà ẹ̀sìn ó ti sá. Ta ló ń ṣiṣẹ́ fún gangan tó fi ń protect ìyá Mohbad? Kò sẹ́ni tó ní kó má protect ìyá Mohbad, but protect ẹ̀ kó wá sọ truth ẹ̀, protect ẹ̀ kó wá sọ nǹkan tó mọ̀ nípa ikú ọmọ ẹ̀. King White, owó máa tó èèyàn ló máa kù. Ṣé o gbàdúrà? Ṣé o gbàdúrà kó bímọ láyé ẹ̀ kó kàn ṣọ́kú mọ́ ẹ lójú, kó wá láwọn kan tó pa kó wọ́n máa protect wọn pé kó má gba justice? No, because gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká fi ṣírò ara wa. Wọ́n ní ká tó dá ọmọ yẹn lóró, wọ́n ní ká fi pin yẹn ká fi gúnra wa, because ta ló ń ṣiṣẹ́ fún gangan náà? Why tó ṣe protect àdúrà? Ó fi ìpàdúrà ló bá bọ̀bọ̀ yẹn chat, àbí ó wá ń protect ẹ̀? Ó ga ọ, ó ga ọ. No, Yàtẹ̀gà ló ta cream. Yàtẹ̀gà mo ń lò, mo lè fi wọ̀nyí bíbáyìí. Àbí kan tí mo sọ yé yín? Ìyá Mohbad ò bá mo ní voice note ìyá Mohbad púpọ̀ lọ́wọ́ ń gbà yàn, mo complain ni. Kò bá dẹ̀ sọ̀rọ̀ ju bẹ́ẹ̀ lọ. Tóbìnrin yẹn bá máa fi lọ lé lálẹ́, tó bá máa fi padà, King White àti débẹ̀. Gbogbo ibi tó fẹ́ lọ ní King White ń tẹ̀lé lọ.
Àná sọ́sẹ̀ ìjọ tó mú wọn tó sọ pé wọ́n jí fóònù yẹn, ó ní this is the time tó yẹ kóun fi àṣànà àtàdúrà make owó. Ìjọ yẹn mo ti give up lórí ọ̀rọ̀ ẹ̀, ipe kí ni bọ̀bọ́ yẹn sọ, ṣáṣírí kan wà lọ́wọ́ ẹ̀ ni. Honestly, this is the time baba need to. Anyway, I won't say much online here. We are not gonna say much online. Ẹ má worry, because mo mọ báwo èèyàn ṣe máa sọ pé àwọn evidence tẹ̀dẹ̀ máa dákẹ́. Ah, ó ga o. Ìyá Mohbad lórí burúkú, àtúmọ̀wọ́dún tuntun lọ́la. Ẹ gbogbo nǹkan tó mọ̀ ò bọ́ta kó wá sọ. Ọlọ́run á bí ẹ, ìyá Mohbad, Ọlọ́run á bí ẹ. Ó wá ń jealous pé bàbá ń dán, òun jealous pé Ọlọ́run ò bàbá. Ọlọ́run á bí ẹ. So kí ni mo fẹ́ sọ? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹ ìtorí bàbá ò ti dance to their tune, torí bàbá ti lé destroyer tó pera ẹ̀ ń lọ́ọ̀yà lọ. Ìsìn wọn tún wá ń bú bàbá, wọn ní bàbá ò fẹ́ justice. Ẹ má worry, kò fẹ́ justice, ẹ má worry, kò fẹ́ justice àbí? Ẹ má worry, ẹ gbé justice yẹn. Mo ti ní kẹ́ lọ pàkọ́ bí ọmọ yín, kẹgbà lọ́ọ̀yà tẹ́ fẹ́ gbà fún bàbá, kẹgbà fún. Tí bàbá ò bá ti dance to their stupidity, ẹ máa gbọ́ kò fẹ́ justice fọmọ ẹ̀. Alẹ́ ṣe sọmọ yín ni ẹ ṣe náà. Tabadẹ rẹ tó lọ dáwó kan fún ẹni yẹn, ẹ má wà wípé bẹ́ẹ̀ ṣe lọ dáwó mugun jọ sí nìyẹn. Àbí nǹkan tí mo sọ yé yín? Gbogbo yín ti gbọ́ nǹkan tí bàbá sọ lánàá. Wọ́n ti ní kí bàbá má da case àdúrà mọ́ case. Ẹ fẹ́ tó kù fúlọ̀ fún bàbá. Tí bàbá bá máa ṣe anything pa ẹ̀, kí ni bàbá ló máa ṣe? Tabarẹ tó lọ dáwó mugun kan tó tún fọkú oyin sálọ, tó ń wá Kórede kiri, tó ń sọ Kórede mi màá wá mú ẹ, mi ní bá yín dá sí o. Ẹ má dáwó kankan o, mò ń sọ fún yín sìn, ẹ má dáwó kankan o. Ẹ tún dáwó tó ẹ máa gbọ́ Kórede mi, Kórede mi, mi ní bá yín dá sí o. Anything tí bàbá bá fẹ́ ṣe, àbí kò yé yín? 3 seconds video, 3 seconds video, wọn ò gbé síta látijọ́ yìí. Bàbá ló wò fojú òun rí fídíò sójú. Ẹ má dáwó. Ẹ jẹ́ kó máa display nuisance wọn. Ẹni bá fẹ́ sọ àdúrà kó sú ẹ̀. Bàbá ò bá yàn kọ́kọ́ ṣiṣẹ́ pọ̀. Tí lọ́ọ̀yà bàbá bá nídìí láti ṣe nǹkan kan, sá Wàhábù á ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ má lọ dáwó fẹ́yàn kankan pé ó fẹ́ gba lọ́ọ̀yà o. Format ni o, mò ń sọ eléyìí fún yín sìn yìí o. Ṣáwọn èèyàn tiẹ̀ lówó tó fẹ́ dá mọ́ ṣá? Àbí nǹkan tí mo sọ yé yín? Akóredé ló fẹ́ mú lọ o, Akóredé ló fẹ́ gba visa fún o. Ẹni bá fẹ́ sọ àdúrà kó lọ sọ àdúrà. Àdúrà ò bá sùn, kò bá má sùn, à ń padà lọ sí inquest. Wàhábù ti write, ó máa write letter sáwọn inquest. They need to open that inquest. Kò sí ètò káwa pẹ̀lú Bankole and shit. The inquest will be reopened. So àdúrà mú kankan sílẹ̀, kò mú kankan sílẹ̀, ó yìí ń padà bọ̀ ní inquest. Gbogbo wọn yìí máa káwọ́ sẹ́yìn rojọ́. Àwọn Naira Marley, Sam Larry yìí ń bọ̀, lọ́ọ̀yà yìí ń bọ̀. Tabarẹ́ tó lọ dáwọ́ wèrè kan fún 3 second video tẹ́ ẹ̀ fojú rí, format ni o. Èmi ń sọ fún yín sí o. Ẹ baby, ẹ baby, format ni o. Mo ti sọ fún yín o, mo ti sọ fún yín o. Anything tó bá máa help justice, àárí gbangba ni o. 3 seconds video, up to today àrí fídíò yẹn. 3 seconds video, format ni o. Ẹ baby, kẹ má lè mi ò sọ fún yín o. Lára ẹnìkan tó lọ ń dáwọ́ wèrè kan, ẹ fowó yín tọ́jú ara yín. Ìjọ tá bá nídìí owó, àbí kan tí mo sọ yẹn yín? Public donation ti wọ̀ wọ́n lójú o. Dèní yìí, kámẹ́rà lọ sọ pé wọ́n fẹ́ mú wá. Kí ni kámẹ́rà fi di? Wọ́n fún yàn kan ní fídíò fóònù, wọ́n mú fóònù èèyàn kan. Bàbá dẹ̀ ti lọ. Gbogbo yín ní kí bàbá lọ, bàbá ti lọ. Wọ́n ní wọn ò lè dá méjèèjì pọ̀. Fair enough.
Tí Wahab bá dá sí, àmọ́ nǹkan tó fẹ́ ṣe. Àbí nǹkan tí mo sọ yé yín? Bàbá ò báyọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ pọ̀ o. Tí bàbá bá nídìí nǹkan kan, Wahab ló ń ṣiṣẹ́ fún bàbá o. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ok, ṣe bí kámẹ́rà CCTV lọ sọ pé fẹ́ mú wá fún wa. Dé ní ìyá àmàrí CCTV. Ẹ baby, dé ní ìyá àmàrí CCTV. Àbí torí àkàn look away. I don't know how you all forget things just like that. CCTV lọ bá wa bẹ́ẹ̀ tí pọ́n mú bọ̀. Abẹ́ ìrántí ni Tóbi Yalé sọ pé àwọn ẹlẹ́mọ̀ gba justice yẹn sàn mú CCTV bọ̀. Ṣàtì ẹ̀mọ̀ gan bí gbogbo ṣé bàbá sọ pé àwọn rí ọmọ yẹn? Ok, bàbá sọ pé àwọn rí. Ok, àbí kan tí mo sọ yẹn ẹ baby, ṣé rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ ṣe síta Tọ́lá ó ní within 3 days àwọn máa mú CCTV síta. Kí ló fi kí ni CCTV tí wá ṣe? Tabarẹ tó lọ dá millions fún 3 seconds video. Ayẹyẹ pé fídíò tó máa send sí fídíò mi. Ẹ baby, ẹnu gbogbo wa ti gbẹ, owó ọdún là wá, kò sí ẹni tó fẹ́ dáwó kan. Ẹ baby, ẹ baby, scammer watch, owó ti kú wàzó. Ó súnmọ́ fídíò, ó jìnnà sí CCTV. Abẹ́ ìrántí ni àwọn wèrè méjì ọ̀lẹ́tẹ̀ láàfà bẹ̀sí ọ̀rọ̀ wa ló tú wọn ká. Èmi náà mo tú wọn ká. Ọlọ́run ó jẹ́ kẹ́ máa ó jẹ́ kẹ́ gbé fún mi gan o. Ọlọ́run ó jẹ́ kẹ́ tara mi sìn Ọlọ́run o. Ìtorí pé mo dẹ̀ súnmọ́ Ọlọ́run ni mo dẹ̀ máa ń gbàdúrà. Mo sọ fún yín pé kò kàn ṣe pé mo kàn wọ́n máa ṣe ṣé gbogbo yín rántí pé ọ̀rọ̀ mi náà ló tú wọn ká? Àbẹ́ ti gbàgbé ẹ baby, wọ́n gbéra wọn ṣépè gbẹ̀yìn. Ẹ baby, ẹ notice ni ọ̀rọ̀ mi ló máa ń tú gbogbo wọn ká. Ọ̀rọ̀ mi ló máa ń tú gbogbo wọn ká. It is well. Kí mo fẹ́ sọ́nsìn? So please, lip gloss yìí kò ì tán. Ẹ máa wo tí yín o. Ṣé nǹkan tí mo sọ yìí? 2025 will be a year of shock, shock, shock. Ó máa shock gbogbo wọn gan. Àbí Yamaneg ti béèrè pé ṣadẹ̀ ti rí justice because ó hàn the evidence. Ẹ̀yin máa wo bó ṣe ń lọ. Ṣó ti yé yín? Ẹ má worry. Mo dẹ̀ sọ fún yín, anything tó bá máa ṣe ń sìn, bàbá ní platform. Ṣó ti yé yín? Publicist bàbá. Ẹ wò gbà yẹn náà. Ah, mo máa wà nú ẹ̀mí o. Ṣe rántí pé wèrè tí Yamaneg ń bú sí yẹn tó pè ní publicist? Ṣe rántí pé bọ̀bọ̀ yẹn lọ force bọ́ bàbá lọ́rùn? Ṣe rántí tó ní kó ṣe publicist bàbá? Ṣe rántí tí mo fi bọ́ta ń dọ́nà pé bàbá ò ní publicist? Ṣe rántí? Ẹ wá wò ó sìn, àṣàlábọ̀dé náà lọ fẹ́ gbé fún bàbá. Ẹ wo bí gbogbo ṣe wá ń tó àṣírí ara wọn sìn. Ẹ jọ, tí bá ní ká ṣe nǹkan, ẹ máa permit mi díẹ̀díẹ̀, kẹ́ máa fún mi ní chance yẹn, please. Ṣe rántí òun wèrè w yẹn ló announce jọ yẹn pé publicist tó wá ń bú sí yóò? Ṣe rántí ó lóun ní publicist bàbá? Bàbá gan mọ̀ pé òun ní publicist. Wèrè òdẹ ṣe lọ́fẹ̀ẹ́ o, kò ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n ń gbowó, wọ́n fún lówó. Wọn ò wá jẹ́ kémi mọ̀. Èèyàn kan ló kàn send ẹ̀ sí mi pé BJ ṣẹ́ni ni publicist bàbá ni. Èmi ò yá pé bọ̀dá Yọ̀mí ìyá, torí bọ̀dá Yọ̀mí ìmọ̀ bí yóò mọ̀ nípa ìbíyá kò dẹ̀ mọ̀. Mo yá pé èèyàn kọ́kọ́, mo yá bọ́ta bó ṣe chat lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dùn gbogbo wọn, ó dùn wọ́n. So ká sọ pé bọ̀bọ́ yìí náà, ká ní gbogbo wa gbàǹgbà yẹn tó jẹ́ publicist. Ẹ wo gbogbo bọ̀bọ́ yẹn sìn, ó ti ń bá wọn Bánkọ́lé and shit ṣe. Àmọ́ nǹkan tó fàjà òun àti wèrè ọ̀gá ẹ̀. Ẹ wo bí gbogbo wọn ṣe ń ṣe yánmayànmá. Ṣáwọn ta fẹ́ trust náà ni? Ṣáwọn ta fẹ́ gbé banner justice lé lọ́wọ́ ni? Ẹ tí rí pàwọn ilé wọn máa tà wá sóko ẹrú ni. Ẹ baby, ẹ tí rí pàwọn ilé máa tà wá sóko ẹrú ni. Ṣáwọn ta fẹ́ gbé banner justice?
Ṣáwọn tá fẹ́ gbélé lọ́wọ́ ni? Bábù integrity, bábù honesty, bábù intelligence, everything bábù ni fún wọn. Wọn ò ní good antecedent lórí social media bó ṣe wù kó mọ. Ẹ lè imagine àwọn tá a bá máa tẹ̀lé ní àṣà wọn gan.